Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 24 oṣù kọkànlá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Àwọn gómìnà gómìnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pé àwọn ṣetán báyìí láti gba owó Paris padà lọ́wọ́ àwọn lẹ́yìn tí wọn kò dání o. Àwọn tí ó jẹ́ àgbààgbà agbẹjọ́rò lórílẹ̀‐èdè Nàìjíríà ti pé bí wọ́n ti ṣe yọ Arìbísọ́gán báyìí ló lòdì sí òfin. Ilé ẹjọ́ lèyí tó ń gbọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹjọ́ tí gómìnà ti ìpínlẹ̀ Èkìtì ló ti sún ẹjọ́ náà síwájú báyìí o. Àwọn agbésùmọ̀mí jí èèyàn mẹ́rin gbé ní ìpínlẹ̀ Zamfara béèrè fún owó tuntun náírà lẹ́yìn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ná báyìí. Ìyàwó ilé kan ti ṣàdédé gún ọkọ rẹ̀ pa dójú ikú báyìí látàrí yùnkẹ́yùnkẹ́ o. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè Japan ti na Germany lámì 2-1. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ láìkí ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Àwọn gómìnà gómìnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà léyìí tó tó bíi 36 níye ló ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ṣetán láti gba àwọn owó léyìí tó jẹ́ owó Paris padà nílẹ̀ yìí o. Àgbọ́ báyìí wípé ìròyìn náà ló jáde láti ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Sokoto, ìyẹn Aminu Tambuwal, lẹ́yìn ìgbà tí wọ́n jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn gómìnà yòókù. Ó pe owó Paris léyìí tó bíi 438 mílíọ̀nù dọ́là gan ló jẹ́ pé ó mà ti wà báyìí lọ́wọ́ ìjọba àpapọ̀ nílẹ̀ yìí, ìyẹn lọ́wọ́ ilé-iṣẹ́ léyìí tó ń rí sí ìṣúná owó lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó pe owó náà tó jẹ́ pé àwọn yóò gbà láti rí wípé owó náà ò bọ́ sáwọn kan lọ́wọ́ léyìí tí wọn kò bá ẹgbẹ́ pé bẹ́ẹ̀ tẹ́nikẹ́ni ò mọ̀ wọ́n láwùjọ o. Ó tẹ̀wájú wípé àwọn yóò tún rí wípé àwọn ilé-iṣẹ́ kankan léyìí tó ń rí sí ohun ọ̀rọ̀ àmúṣagbára nílẹ̀ yìí ló jẹ́ pé àwọn ò ní gbà kí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà padà tà wọ́n o. Ó pé àwọn ilé-iṣẹ́ náà ó pé àwọn ti padà lọ sí ilé ẹjọ́ báyìí láti pé àwọn gbọ́dọ̀ náà lọ sí ilé ẹjọ́ kí ìjọba àpapọ̀ lórílẹ̀ Nàìjíríà kó má ṣe ní agbára láti ta àwọn ilé-iṣẹ́ léyìí tí a mọ̀ sí National Integrated Power Project tí a mọ̀ sí NIPP tà fún àwọn ilé-iṣẹ́ àdáni o. Ó tẹ̀wájú nínú rẹ̀ léyìí tí wàá padà fi léde báyìí wípé àwọn ilé-iṣẹ́ iná léyìí tí ó jẹ́ ti agbègbè Niger Delta làwọn ti ní fún ìjọba láǹfààní láti tà bákan náà. Ó pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń ti ètò ọrọ̀ ọ̀gbìn lórílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ wípé àwọn yóò jókòó tún wo ọ̀rọ̀ náà dáadáa. Nínú ìròyìn míì, ẹni tí ń ṣe àwọn kan léyìí tí ó jẹ́ agbẹjọ́rò lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́ lu bí wọ́n ti ṣe yọ adarí fún ilé-ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Àríbísọ́gán báyìí o. Àgbọ́ wípé àwọn nìkan léyìí tí ó jẹ́ ọ̀kan lára wọn, ìyẹn olóyè Afẹ́ Babalọ́lá, ló ti padà bẹnu àtẹ́ lu bí àwọn aṣòfin ní ìpínlẹ̀ Èkìtì ti ṣe yọ ẹni tí a mọ̀ sí Wọlé, tí ń ṣe ẹni tí a mọ̀ sí ọ̀gá àgbà tó ń ta darí fún ilé-ìgbìmọ̀ aṣòfin náà o. Àgbọ́ wípé ẹlòmíì tóun náà tún sọ̀rọ̀ náà ni Wọlé Ọláòdìpẹ̀kun pẹ̀lú àwọn bíi márùn-ún míì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí wọ́n ti ṣe yọ adarí fún ilé-ìgbìmọ̀ aṣòfin náà. Wọ́n pé bí àwọn tí ó jẹ́ aṣòfin náà ní ìpínlẹ̀ Èkìtì ti ṣe yọ ẹni tí ń ṣe adarí wọn ló ṣe àfihàn wípé wọn ò tẹ̀lé òfin rárá o. Wọ́n pé bí wọ́n ti ṣe yọ lẹ́sẹ̀kẹsẹ̀ láìpẹ́ rárá ló jẹ́ wípé ó ṣe àfihàn wípé wọn ò fẹ́ràn rẹ̀ bẹ́ẹ̀ wọn ò sì fẹ́ dípò di o. Wọ́n wá tẹ̀wájú báyìí nínú ọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n sọ láti ẹni tí ń ṣe olóyè Afẹ́ Babalọ́lá pẹ̀lú àwọn ìyókù, ìyẹn olóyè Wọlé Ọláòdìpẹ̀kun àti Délé Adésínà, Olúdáramọ́lá, Fẹ́mi Fálànà, Dayọ̀ Akínlàjà àti Gbóyèga Oyèwọlé ló ń padà ń ṣe kó di mímọ̀ báyìí wípé ìgbésẹ̀ lẹ́yìn tí wọ́n gbé náà ló yẹ pé ó lòdì sí òfin, bẹ́ẹ̀ sì ló yẹ kí wọ́n padà dá ẹni tí ń ṣe ọ̀gá àgbà náà padà sípò.
Ilé-ẹjọ́ léyìí tí ó wà ní ìpínlẹ̀ Èkìtì ti padà sún ẹjọ́ léyìí tó ní ṣe pẹ̀lú bí wọ́n ti ṣe gbé gómìnà ìpínlẹ̀ Èkìtì wọlé báyìí síwájú sí i. Ìròyìn ṣàlàyé wípé ilé ẹjọ́ kan léyìí tí wọ́n gbé kalẹ̀ báyìí sí ìpínlẹ̀ Èkìtì láti rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò ní ìpínlẹ̀ náà ló ti padà sún ìgbẹ́jọ́ síwájú báyìí o. A gbọ́ wípé ìgbẹ́jọ́ léyìí tó wáyé ní ọjọ́ 18 oṣù kẹfà ọdún 2022 lẹ́yìn tí ó ṣe àgbéjáde gómìnà Bíọ́dún Oyèbánjí já síta gẹ́gẹ́ bí ẹni tí ó jáwé olúborí nínú ètò ìdìbò náà, ló jẹ́ wípé àwọn kan ti bẹ̀rẹ̀ sí gbọ́rọ̀ náà lọ sí ilé ẹjọ́ báyìí o. Ẹni tí ń ṣe adarí fún ilé ẹjọ́ náà, ìyẹn Wilfred Oshi, ló padà fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé àwọn ti padà sún ẹjọ́ náà síwájú tí di àkókò táwọn yóò padà máa sọ ìjọ́ lẹ́yìn táwọn yóò gbọ́ ìgbẹ́jọ́ náà o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni tí ń ṣe olóyè Ṣẹ́gun Òní ló ti padà gbé ẹni tí ń ṣe Oyèbánjí náà lọ sílé ẹjọ́ pẹ̀lú àjọ INEC látàrí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò náà. Ẹni tí ń ṣe Ṣẹ́gun Òní náà ló sọ fún ilé ẹjọ́ wípé òun gan lòun jáwé olúborí o. Ìròyìn wá tẹ̀wájú báyìí wípé ẹgbẹ́ APC wá ń padà wá ń sọ fún ilé ẹjọ́ wípé kó má ṣe dá ẹni tí ń ṣe Ṣẹ́gun Òní lóhùn látàrí pé kò tiẹ̀ múpò kejì débi wípé yóò wá múpò kẹta o. Àwọn agbésùmọ̀mí ti padà jí àwọn mẹ́rin kan gbé ní ìpínlẹ̀ Zamfara, bẹ̀rẹ̀ sí ní máa béèrè fún owó náírà tuntun léyìí tí wọ́n ṣe ṣe jáde o. Àgbọ́ báyìí wípé àwọn agbésùmọ̀mí kan léyìí tí ò ní wọ́n ti padà jí àwọn bíi mẹ́rin kan gbé báyìí ní abúlé kan tí a mọ̀ sí Kóló ní ìpínlẹ̀ Zamfara. Àgbọ́ wípé ìjọba ìbílẹ̀ léyìí tí wọ́n ti padà jí àwọn mẹ́rin náà gbé níbi tí a mọ̀ sí Gusau. Ìròyìn ṣàlàyé wípé owó tuntun léyìí tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ṣẹ̀ṣẹ̀ ṣiṣẹ́ lójú rẹ̀ lánàá, òun gan ni wọ́n padà wá ń béèrè fún o. Ẹnìkan léyìí tí ó jẹ́ ará ìlú náà ló padà sọ̀rọ̀ náà léde wípé níṣe ni àwọn agbésùmọ̀mí náà jí àwọn àtìláàwí náà gbé láìpẹ́ yìí, tó sì padà pé àwọn wípé àwọn fẹ́ mílíọ̀nù 10 náírà o. Wọ́n ní lẹ́yìn rẹ̀yìn àwọn bẹ̀ wọ́n sí mílíọ̀nù 5 náírà. Wọ́n tẹ̀wájú pé gbogbo ìlú ń bẹ̀rẹ̀ sinimá owó náà káàkiri kó di pé àwọn agbésùmọ̀mí náà tún pè àwọn wípé àwọn náà fẹ́ owó léyìí tó jẹ́ owó tuntun tí ìjọba àpapọ̀ ṣẹ̀ṣẹ̀ jáde o. Wọ́n pé àwọn ṣetán láti tọ́jú àwọn mẹ́rin náà sí àkátà wọn tí ó di pé wọn yóò gbé owó náà jáde. Ìyàwó ilé kan ti padà gún ọbẹ̀ ọkọ rẹ̀ lọ́bẹ pa báyìí látàrí bó ti ṣe béèrè fún yùnkẹ́yùnkẹ́ o. Ìròyìn ti ṣàlàyé wípé ìyàwó ilé kan léyìí tí ò ju ọmọ ọdún 27 lọ, ìyẹn Ọdúnayọ̀ Olúmàlé, ló mà ti ṣàdédé gún ọkọ rẹ̀, ìyẹn Ọlámilékan Salaudeen, lọ́bẹ pa báyìí látàrí bí ìyẹn ti ṣe béèrè fún yùnkẹ́yùnkẹ́ ní ọwọ́ rẹ̀. A gbọ́ wípé àwọn méjèèjì ló pé wọ́n ti jà túká tẹ́lẹ̀ rí fún di oṣù bíi 3 sẹ́yìn, àmọ́ tí wọ́n padà wá parí ìjà bẹ̀rẹ̀ sí ní gbé lágbèpọ̀ o. Ẹni tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Adéwálé Òsínfẹ̀sọ, ló padà fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé wàhálà náà ló wáyé ní ilé ọkọ náà léyìí tó wà ní oko ọba ní ìlú Ọ̀yọ́ o. Ó tẹ̀wájú wípé ẹnìkan tí a mọ̀ sí Ismaila Tijani tí ń ṣe bàbá ọkùnrin náà ló padà wá fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé Ọlámilékan Salaudeen léyìí tí ó ju ọmọ ọdún 35 lọ ní ìyàwó rẹ̀, ìyẹn tí a mọ̀ sí Ọdúnayọ̀ máa gún lọ́bẹ pa o. Wọ́n pé èyí ló wáyé látàrí bí ọkọ náà ti ṣe ń béèrè lọ́wọ́ ìyàwó náà wípé káwọn jọ ṣe yùnkẹ́yùnkẹ́, àmọ́ tí ìyàwó náà kọ̀ o. Wọ́n pé ọjọ́ tí ìyàwó náà kẹ́rù padà sílé lẹ́yìn ìgbà tí wọ́n jà fún di oṣù 3 ló mà jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní béèrè fún yùnkẹ́yùnkẹ́ lọ́wọ́ rẹ̀. Wọ́n pé èyí gan ló padà fa wàhálà tí wọ́n ti gbọ́ mi ò tó léyìí tó padà jẹ́ kí ọkọ náà padà la fóònù arábìnrin náà mọ́lẹ̀, tó sì padà fa wàhálà láàrin àwọn méjèèjì tí arábìnrin tí a mọ̀ sí Ọdúnayọ̀ padà gún arákùnrin náà lọ́bẹ pa. Nínú ìròyìn eré ìdárayá, orílẹ̀-èdè Japan ti padà na orílẹ̀-èdè ti Germany lámì 2-1 o. Àgbọ́ nínú pé nínú eré ìdíje èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí lórílẹ̀-èdè Qatar mà ní orílẹ̀-èdè Japan ti padà na ti Germany lámì 2-1 lẹ́yìn ìgbà tí ti Germany kọ̀ báyìí láti rí pé wọ́n kojú ti Japan náà dáadáa nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì o. Àgbọ́ wípé ikọ̀ Germany lọ ṣe dáadáa ní ìgbà tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ eré ìdíje náà o, àmọ́ tó pọ́ padà fà sẹ́yìn ní ìgbà tó padà wákò lẹ́lẹ́ẹ̀kejì o. Ìròyìn ṣàlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ agbábọ́ọ̀lù tó jẹ́ ti Germany náà ló jẹ́ pé wọ́n kọ̀ báyìí láti fi ojú wọn lẹ̀ ní ìgbà tó ń gbìyànjú láti yàwòrán kó tí wọ́n gbá bọ́ọ̀lù náà. Wọ́n pé àwọn agbábọ́ọ̀lù tó jẹ́ pé wọ́n kọ̀ báyìí láti ṣe nígbà tí wọ́n fi ọwọ́ bojú látàrí bí wọ́n ti ṣe kọ̀ láti gbà kí ọ̀kan lára wọn kí ó kó fi kinní kan sọ́wọ́ eléyìí tí a mọ̀ sí ìhámọ́ra sọ́wọ́ o.
Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ like ẹ, ẹ share ẹ, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn gómìnà gómìnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pé àwọn sì máa gba owó tó tó bíi 418 mílíọ̀nù dọ́là padà, owó tó jẹ́ ti Paris Fund o. Àwọn tí ó jẹ́ agbẹjọ́rò àgbààgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà bẹnu àtẹ́ lu bí àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkìtì ṣe yọ adarí wọn tí a mọ̀ sí Àríbìsọ́gán. Ilé ẹjọ́ lè tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkìtì ti padà sún ẹjọ́ lè tó rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú èyí tó gbé gómìnà wọlé ní ìpínlẹ̀ náà síwájú sí i. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín pé orílẹ̀-èdè Japan padà náà ti Germany lámì 2-1 o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi tí dìgbà míì jẹ́ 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 o.